Kí la fẹ́ jà sí? Pé tó bá yẹ pé rìsálà yẹn, dáwà tá a fẹ́ gbé yẹn, kò sí.
Tó yẹ pé Islamiyya mahdọ̀.
Tó yẹ pé Islamiyya mahdọ̀, ò ní bá ẹnìkejì ẹjà.
Allahu akbar.
Bàbá ṣe rábítà yóò dà gẹ́gẹ́ bí United Nations.
Alhamdulillahi rabbil alamin, wala udwana illa ala adh-dhalimin, wassalatu wassalamu ala ashrafil mursalin wa ala alihi wa sahbatihi ahlillah. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, alékún kí alékún gẹ̀ kó máa lọ bá Ànábì wa Muhammad. Bàbá Mawlana Sheikh Adam Abdallah Al-Ilori, alékún ìkẹ́ Ọlọ́run, alékún gẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ̀, Ọlọ́run má jẹ́ ó dákẹ́ lórí wọn gbà kan. Àwọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣẹ̀ wọ́n kalẹ̀, tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, Ọlọ́run bá wa ṣàforíjì fún wọn, alékún kẹ́ àti gbogbo àwọn àlùfáà tí bàbá Mawlana Sheikh Adam tí wọ́n tanná mímọ̀ lára wọn, tọ́lọ́run fi wá gbé wọn débi tó gbé wọn dé, táwọn náà fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá kẹ́ ogun wọn papọ̀. Àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n lọ lójú ọ̀nà Islam, lójú ọ̀nà bàbá Mawlana Sheikh Adam, kọ́lọ́n kó bá kẹ́ wọn lápapọ̀. Bàbá Mawlana Mudirul Markaz, àlékún àláfíà, àlékún ẹ̀mí gígùn, àlékún àsọbádé, àlékún ṣọ Ọlọ́run, àlékún kíkún lápá Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ó dákẹ́ lórí wọn gbogbo ìgbà. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ayé tó ti jókòó láti gbọ́ ọ̀rọ̀, láti gbọ́ mímọ̀ lẹ́nu bàbá Lágége ní àsìkò tá a wà yìí, wọ́n fẹ́ gbóhùn sálámà lẹ́nu bàbá àgbà Lágége. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá Lágége wọ́n ní kí ọmọ wọn Almustaqimu Billah káwọn náà kí wọ́n sálámà sí gbogbo àgbáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus
Assalamu wa rahmatullahi wa barakatuh.
Almuhaddith.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ibi ẹ̀kọ́ tí bàbá Lágége tí wọ́n máa ń kọ́ wa ní gbogbo ìgbà lórí madil markaz, hadiruhu wa mustaqbaluhu, òun náà ni a tún ti dé lọ́dọ̀ bàbá wa. A mú gègé, a mú ìwé tá a máa fi kọ mímọ̀ kalẹ̀, kọ́lọ́n kó jẹ́ kí ẹ̀mí náà kó tó gùn pẹ́pẹ́pẹ́ lórí dáadáa. A ti débi tanmiyatul maharat wal mawahib inda al-allamati al-Ilori. Ọ̀rọ̀ tí ẹ bá wa sọ ní ìjókòó tí a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, báwo ni al-murabbi ṣe rí, irú àwọn nǹkan oní wà lára ẹ̀ lẹ ṣàlàyé fún wa lára bàbá Mawlana Sheikh Adam. Ẹ ti wá kọ́ wa lẹ́kọ̀ọ́, bàbá Mawlana Sheikh Adam fúnra wọn ni wọ́n kọ́ àwọn ọmọ yìí ní kéwú, gbogbo àwọn ọmọ kéwú wọn. Báwo ni wọ́n ṣe ń lo kéwú yìí lójú bàbá? Àbírú promotion wo ni bàbá Mawlana Sheikh Adam ni wọ́n fún ní kó wa wọn? Akramakumullah.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad wa sallim. Ìbéèrè tí ó béèrè,
Akramakumullah.
èyí tá bá lè dáhùn bẹ́ẹ̀, ara dáhùn ẹ̀ fẹ́fẹ́fẹ́.
Akramakumullah.
Akramakumullah.
Bàbá fẹ́ kí ọmọ kéwú kọ̀ọ̀kan táwọn kọ́ ń kéwú kó bẹ̀rẹ̀ sí lo kéwú lójú àwọn.
Na'am. Allahu akbar.
Yàtọ̀ sí pé bóyá àwọn gan-an fẹ́ wípé bọ́ta, kóhun gan kó lò ó lójú wọn.
Ìdùnnú wọn ni.
Ìdùnnú wọn ni.
Allahu akbar.
Ẹlòmíì wọ́n máa ń pé, ah, mo kàn fẹ́ mélè wá lápèjúwe. Nígbàtí Hájì wa Mahmoud Bulbulul Markaz Àjàṣẹ́,
Na'am.
Mahmoud Ibrahim Àyìndé, ìgbà tó tán mú wá Markaz, àwọn ará Àjàṣẹ́ nìyí nígbà náà, ìbéèrè wọn máa fẹ́ fi dá àfáà lágara.
Allahu akbar.
Wọ́n á kàn hùn béèrè kan, wọ́n á kàn dá, so wọ́n á dá àfáà náà lákẹ́. Wọn èyí tètè gbà fún àfáà. Tó yá sí pé tí bàbá Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
nígbà náà, Wọ́n gbà dáadáa, wọ́n gbà. Sọ wá ní pé kéwú wo ni kéwú gbàlódé o ni wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ. Kéwú náà ò lè níyànjú, kò lè ṣe, kò lè so wọ́n gbà kínní yẹn. Ìgbà tọ́jọ́ wá lọ, tọ́jọ́ lọ, tí Haji Mahmudu ní tó mọ kéwú, tó ti jáde, tó ti ń lo kéwú.
Allahu Akbar.
Àwọn ará Àjàṣẹ́ wá fẹjọ́ sùn bàbá wípé Mahmudu nǹkan o kò jẹ́ káwọn ìta wọn láyà ni, kí kò jẹ́ káwọn gbádùn. Ó máa ń ṣe gàlìgàlì láwọn lórí.
Wọ́n rẹ̀ yẹn fi balẹ̀.
Ah, bàbá ní a ṣe bí ń gbà tí ó wá ó ń bọ̀ lékè ẹni kí ni mo fẹ́ kọ́?
Allahu Akbar.
Ẹni kí ni mo fẹ́ kọ́?
Mo tún fẹ́ lè kọ́ lágége.
Kí ló fẹ́ lọ kọ́ láyége? Irú kéwù wo tún ni wọ́n fẹ́ kọ́ ẹ? Kéwù tí mo kọ́ ló fi ń dákó fún yín ẹ o.
Lápá yóò fi ká mọ́.
Lápá yín ò fi ká mọ́.
Allahu Akbar.
Nípa ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀.
Allahu Akbar.
So bàbá fẹ́ bẹ́ẹ̀ kó yá sí pé ọmọ kéwú àwọn ó tayọ.
Allahu Akbar.
Òun náà ni wọ́n yìí sì ṣe fẹ́ wípé mo mú un lọlẹ̀ Lárúbáwá, ó fẹ́ wọ Azari, ó fẹ́ wọ kínní, ẹ ṣe mọ̀ádálà. Bàbá mi ò lè ṣe mọ̀ádálà kí n kọ́ ẹ ń kí ó tán, èmi kí n tún máa ṣe mọ̀ádálà fún ẹ, kò tún ẹ lọ́bẹ̀ tó bá lọ́bẹ̀ kán gbé ẹ sórí òṣùwọ̀n, Kán gbé ẹ sórí pẹ́rẹ́gì.
Kan gbé ẹ sórí sórí pẹ́rẹ́gì. Akramakumullah.
Orí pẹ́rẹ́gì tán bá gbé ẹ sí, ibi tó bá wọ̀ ń bẹ̀ kó máa ṣe déédéé ẹ̀.
Allahu Akbar.
So eléyìí a rí i pé ìdánilójú, fọkànbalẹ̀ lórí nǹkan téèyàn kọ́ ọmọ pé gbogbo agbègbè tí wọ́n bá wọ̀ àbí tó bá tán bá dá sí, ó gbọ́dọ̀ lè yanjú ara ẹ̀ nítorí pé mo ti kọ́.
Allahu Akbar. Allahu Akbar.
So ìyẹn jẹ́ àpèjúwe
Anakumullah.
èyí tí gbogbo rí nígbà tí ìṣe gbogbo kinní yẹn délẹ̀, tí bàbá ti lọ tán, tá à ń ṣe Azhari, tá à ń ṣe ẹ pé mọ̀ádálà káwọn ọmọ tètè jáde, làwa náà ṣe wá ń ṣe mọ̀ádálà.
Bẹ́ẹ̀ni sà. Muadala. Muadala yẹn kò dẹ̀ túmọ̀ wípé markazi standard yẹn lò sí.
Rárá, rárá.
Naam. Anakumullah.
But lọ́dọ̀ bàbá, bàbá ò gbà yí pé káwọn ṣẹ̀ṣẹ̀ tún máa ṣe wàhálà mọ̀ádálà.
Lọ fúnra rẹ̀ kan gbé ẹ sórí òṣùwọ̀n.
Lọ síbẹ̀, challenge wọn.
Allahu Akbar.
Tó bá challenge wọn, kán gbé ẹ sórí òṣùwọ̀n. Tó bá gbé ẹ sórí òṣùwọ̀n, ibi tó bá wọ̀ ń bẹ̀.
Àwọn yẹn wọ́n sì ń lọ bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ ń wọ
Wọ́n lọ bẹ́ẹ̀ tán wọ Jamia direct.
Táwọn tó wá láti ilé kí ó mí ẹsẹ̀ ń padà sí sánáwì àbídà.
Bẹ́ẹ̀ ni, mo lè ṣàpèjúwe dáadáa.
Akramakumullah. Akramakumullah.
Dr. Hamid Ibrahim Ẹdẹ Ọlágúnjú.
Ah, radiyallahu ta'ala.
Àpèjúwe kankan ni.
Allahu Akbar.
Ọdún 4 péré ló lò, kò jù bẹ́ẹ̀ lọ nígbà náà lọ. Ọdún 4 péré ló lò nígbà tázàrí gan tiẹ̀ ṣe ń Tó sì ń ṣáná, torí gbogbo mọ̀wádùú ni.
Tó sì ń ṣáná. Bẹ́ẹ̀ni, yóò sì ha odidi Al-Qur'ani.
Ó sì ha odidi Alukurani. So a rí àpèjúwe irú bẹ́ẹ̀ nínú iṣẹ́ Sheikh Adam.
Allahu Akbar. Nínú iṣẹ́ Mawlana Sheikh Adam. Radiyallahu ta'ala.
So mi kì má tún.
Ìdáhùn yìí ó fún wa ní ìntafẹ́. Ẹ ti má pèjúwe wá fún wa nínú ilẹ̀ wa ń bí, ẹ tún mú wá fún wa ní ilẹ̀ Lárúbáwá. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí babaláyege pẹ́sà.
Naam.
Iṣẹ́ tí àwọn Mọ̀lánà Sheikh Adam tí wọ́n ṣe ó pọ̀. Bóyá àpẹẹrẹ Ẹ ti sọ tilẹ̀ Lárúbáwá, ẹ ti sọ tilẹ̀ yìí. Bóyá tí àwọn ọmọ tí wọ́n wá kéwú látàwọn ìlú míì tó yàtọ̀ sínú Èkó yìí, tá bá délùú wọn, báwo ni bàbá ṣe ń tẹ́lẹ̀ fún wọn, àbí báwo ni, kí ni bàbá máa ń ṣe fún wọn tá yóò tún fi mọ̀ wọ́n bẹ́ẹ̀?
Ah, kò sí nǹkan tó ń ṣe fún wọn.
Akramakumullah.
Product mi rèé, product mi ni. Tó bá lọ, òun ni kó feel, òun ni kó kó Proof ààrẹ.
Kó proof rẹ̀. Akramakumullah sir.
So wọn èyí tẹ́lẹ̀, ẹ jẹ́ ń lọ tẹ́lẹ̀ fún ọya ọmọ Markaz ní ẹgbàá láàyè ẹ̀ṣẹ̀ ẹ fi jẹ́ imam rárá. Bàbá ò ní wọn ní o ti tó imam, ọya proof ààrẹ ń bẹ̀ ni.
Allahu Akbar.
So ìyẹn ni bàbá yìí sì àwọn àfáà mi, wọ́n máa ń gbẹ́ àfáà mi lẹ́sẹ̀. Nǹkan tí wọ́n fi gbẹ́ lẹ́sẹ̀ ni pé ṣáàfáà yìí ń ṣe wáàsí ní àdúgbò yìí, ó dáa, ìwọ náà lọ, ọmọ kí wọ́n kan, ìwọ náà lọ jókòó síwájú, kódà títì ló lè là wọ́n.
Allahu Akbar.
Ọ̀yá, ìwọ náà gbégbá wáàsí ńbẹ̀.
Yóò wá jẹ́ gímú
Máa lọ dóoru.
Ṣé wàá jẹ́ gímú ara wọn tí ìyẹn tí wọ́n fi lè? Bàbá ò kì í ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kódà ẹni tí wọn kọ́ ń kíw tí ò jọmọ Markaz, ṣáàfáà ni kó wà ń bẹ̀, ó ti débẹ̀, má lọ ha lọ́rùn.
Òun náà lọ́rọ̀ wọn tí bàbá sọ pé wa ardullahi wasi'a
wasi'a in kasadat tijaratuhu fi baldatin lam taksud fi baladin akhar wa ardullahi wasi'a fatuhajiru fiha.
fi baldati wa Allahu Akbar.
So irú ẹ̀ bí bàbá ṣe máa ń ṣe nìyẹn.
Àti ẹ ti fún wa ní àwọn point tá a ti rí mú bí ọ̀rọ̀ tanmiyatul maharat. Lára iṣẹ́ tí bàbá Mọ̀lánà Sheikh Adam wá ṣe, òun ni Rabitatul A'imma wal Ulama. Arakunla akọ́fẹ́ bèèrè náà pé iye àwọn mélòó ni bàbá ya kíní kalẹ̀ fún pé àwọn ló gbọ́dọ̀ máa jókòó láwọn mítìnì? Akramakumullah.
Hakul ahaliya fún rábítà kọ́kọ́ jẹ́ àfà,
Náà.
kọ́kọ́ jẹ́ imam,
Akramakumullah.
kọ́kọ́ jẹ́ oníwàásí, kọ́kọ́ jẹ́ akọmọ́nkíw. So mẹ́rẹ̀ẹ̀rin yìí hakiya ni tó ti lẹ́tọ̀ọ́ láti jẹ́ rábítà,
Láti jọmọ Yorùbá.
Láti jọmọ Yorùbá.
Akramakumullah.
Láti jẹ́ kan nínú mẹ́rẹ̀ẹ̀rin.
Fi biladi Yorùbá, Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, bàbá ló gbé kalẹ̀ bẹ́ẹ̀.
Náà. Akramakumullah.
Lam yasbikuhu ahad, kò sẹ́ni tó gba wájú bàbá ń bi irú bẹ́ẹ̀.
Ń pé kán wá àjọṣepọ̀ àbí ìjókòó kan tí ó máa kó
Àjọṣepọ̀, ìjókòó kan tó máa kó wọn pọ̀, tó máa jẹ́
àti
tó máa jẹ́ pé ọ̀kan òun ni gbogbo wọn tí wọ́n máa ṣe.
Akramakumullah.
Àwọn ànábì Ọlọ́run,
Salatu wassalam.
Wọ́n àwọn méjì ló dájú wípé wọ́n lo àsìkò kan náà papọ̀: Ànábì Lut àti Ànábì Ibrahim.
Alayhi salatu wassalam.
Lutu àti Ibrahim, àsìkò kan náà náà lò papọ̀, iṣẹ́ kan náà ni wọ́n wá jẹ́, wọn takura wọn. Ànábì Lúùtù ò gbẹ́ Ibrahim lẹ́sẹ̀, Ibrahim ò gbẹ́ Lúùtù lẹ́sẹ̀, kálukú jẹ́ṣẹ́ ni. Àwọn èyí tí wọ́n lo àsìkò kan náà, Wọ́n wà àwọn mursalu nìyẹn. Àmọ́ àwọn ànẹ́bì tí ó yẹ ṣe mursal, àwọn míì lo àsìkò kan náà papọ̀, ìyẹn ò dáṣẹ́ wọn dúró, wọn èyí sì ṣọ̀tá ara wọn. So eléyìí ó fi hàn áyé pé ìjọ kan yẹn inú rìsálà Islam ni. Alukurani sọ fún wa pé bismillahir rahmanir rahim, inna hadhihi ummatukum ummatan wahidatan wa ana rabbukum fa'budun. So rìsálà yẹn kan ṣo ni, iṣẹ́ ta fẹ́ jẹ́ fún wọn ìkan ṣo ni, ìpèpè ta fẹ́ pè wọ́n síbẹ̀ nǹkan kan ṣo ni. Kí la fẹ́ jà sí? Àmọ́ tó bá ti ní màdíyànú,
Tó ti di material
tó ti di materialism, Ní ìjà máa wà.
Akramakumullah.
Ẹ pé tó bá yẹ pé rìsálà yẹn, dáwà tá a fẹ́ gbé yẹn kò sí
Tó yẹ pé Islamiyya mahdọ̀.
ẹ pé Islamiyya mahdọ̀, ò ní bá ẹnìkejì ẹjà.
Allahu akbar. Bẹ́ẹ̀ ni sà.
So ìbéèrè mi.
Anakumullah. Ẹ ti jẹ́ ká mọ̀ pé àwọn ìran mẹ́rin, èèyàn mẹ́rin ni wọ́n ní wọ́n wà wọ́n ní haqqu udwiyya, al-a'imma, al-ulama, al-wu'az wal-mudarrisun. So kí wọ́n lè jẹ́ lábẹ́ eléyìí, àwọn ẹ̀ka wo ni bàbá Mọ̀lánà Sheikh Adam wá yà pé lábẹ́ rábítà yìí àwọn kan máa wà ní kíláàsì báyìí, àwọn kan wà kíláàsì báyìí, wọ́n ti classify àwọn iṣẹ́ tí kó wá fẹ́ ṣe ń bẹ̀? Anakumullah, bóyá ó wà sà. Anakumullah.
Kò sí classification.
Anakumullah.
Jẹ́ ìmáàmù, tó bá jẹ́ ìmáàmù,
Náà.
ìmáàmù ìlú.
Akramakumullah. Kọjá imamul jami.
Ìmáàmù jami.
Akramakumullah.
Ìyẹn al-imamatul kubra òun nìyẹn.
Akramakumullah.
Imamatul sugra òun ni ìmáàmù rawatib.
Akramakumullah sà.
So ìmáàmù ratibi nù. So ìmáàmù yìí nílẹ̀ Yorùbá òun ni àìmọ̀ bá ti jẹ́ ìmáàmù Jamiu ni ẹ́. So ó ti jẹ́ first class.
Akramakumullah.
First class Imam òun ni ẹ́.
First class imam.
Ìmáàmù ratibi òun ò ń ṣe first class, second class lòun wà.
Wọ́n máa kírun jàmá, kò ní máa kí jímọ̀.
Kò ní kí jímọ̀.
Anakumullah.
So ládùúgbò kéréje kéréje kéréje, Ọlọ́run ti tó, bẹ́ẹ̀ náà ni wọ́n tó.
Allahu akbar.
So àwọn tó jẹ́ Ìmáàmù Jamiu yìí, olórí ìlú ní state tó wà ní Western State nílẹ̀ Yorùbá, ó kéré jù àámú state mẹ́fà.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Akramakumullah.
But àwọn Ìmáàmù Jamiu tá máa rí ń bẹ̀ ó ju mẹ́fà lọ.
Akramakumullah.
So lápèjúwe ní Ogun State, àrímọ́mù Abẹ́òkúta, odidi ìmáàmù ni.
Akramakumullah.
Àrí ìmáàmù Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde,
Odidi ìlú.
Odidi ìmáàmù nìyẹn. Àrí ìmáàmù àwọn Ìjẹ̀bú ní, a mọ̀ pé Ìjẹ̀bú pọ̀.
Tó ní Rẹ́mọ.
Ó tún ní Rẹ́mọ, tí Rẹ́mọ yẹn náà ọ̀tọ̀. So àwọn yẹn lọ bẹ́ẹ̀. Ìjẹ̀bú Igbó, ó tún wá bọ́ sí Yewa.
Akramakumullah.
So ní Yewa yẹn, Ìlaró wà ń bẹ̀, Ayétòrò wà ń bẹ̀, So gbogbo
Gbogbo wọn lọ ní ìmáàmù Jamiu kọ̀ọ̀kan.
Náà ní ìmáàmù Jamiu kọ̀ọ̀kan. Gbogbo àwọn wọ̀nyí, wọ́n lẹ́tọ̀ọ́ kan máa wá sí rábítà.
Allah.
Gbogbo wọn, wọ́n lẹ́tọ̀ọ́ kan máa wá rábítà.
Akramakumullah.
Àwọn tí ó tún máa tẹ̀lé wọn làwọn ráàtì bí yẹn.
Anakumullah.
Wọ́n máa wá torí pé ìmáàmù ò ní ìmáàmù kan pẹ̀lú àwọn jọmọ́ ẹ̀, pẹ̀lú àwọn jọmọ́ ni. Ìmáàmù kan ò lè máa gbẹnu ẹnìkan sọ. Ó ò dẹ̀ lè sọ wàhálà tí ẹnìkan ń rí.
O lè fi tiẹ̀ dájọ́ lórí gbogbo.
Kò possible.
Anakumullah.
So ìyẹn bẹ́ẹ̀. So tá bá kúrò lórí àwọn ìmáàmù yẹn, ó lè jẹ́ àfá oníwàásí láì kó jẹ́ ìmáàmù.
Ibẹ̀ ni tí àwọn wàás.
Ibẹ̀ làwọn wàás.
Akramakumullah.
Ó lè jẹ́ ìmáàmù oníwàásí, ó ní jẹ́ ìmáàmù, ó lè jẹ́ àfá oníwàásí, ó ní jẹ́ ìmáàmù Jamiu.
Abẹ́ náà ni mufasiru máa wà sáà, àbí? Mufasiru ìlú.
Ó wà ń bẹ̀.
Anakumullah.
Níbòmíì, wọ́n ń to oyè yẹn ni.
Naam. Akramakumullah.
Ní pé mufasiru nígbà kẹta ìmáàmù nílùú mi.
Akramakumullah. Tó bá ti mú ìmáàmù náìbí, ẹni tó bá ti jẹ́ kẹta ni automatically òun ni ó jẹ́ mufasiru.
Náìbí. Òun ni mufasiru.
Akramakumullah sir.
So tí ó máa fi sún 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 bẹ́ẹ̀.
Pé ìmáàmù náà lè padà kan mufasiru.
Ó lè padà kan.
Akramakumullah sir.
So gbogbo àwọn yẹn náà máa wá.
So gbogbo àwọn orú wọn ẹni sìn wọ́n bẹ́ sábẹ́ àwọn wa'az.
Sábẹ́ àwọn wàás.
Akramakumullah.
Oníwàásí.
Akramakumullah sir.
Ẹlẹ́ẹ̀kẹta, mudarrisun.
Anakumullah.
Àwọn tó yá sí pé àáfàá ni wọ́n, nǹkan tí wọ́n gbé dání nìkan kọ́ mọ ní kéwú àbí kan dálé kéwú kalẹ̀.
Tadris. Akramakumullah.
So àwọn yẹn mudarrisun ni wọ́n. Àwọn yẹn, àwọn kan ẹgbẹ́ kan nìyẹn náà.
Anakumullah.
Bí kinní yẹn bó ṣe péjọ nìyẹn, hakolo duwiya àwọn wọ̀nyí àwọn ni.
Gbogbo ẹni tó bá ti rí pé òun kó sírù ọ̀ràn yìí tó sì wà nílẹ̀ Yorùbá, ó lẹ́tọ̀ọ́ àti máa lọ rábítà.
Àti máa lọ rábítà.
Tẹ́nìkankan ò ní challenge yẹn pé tá ń pè é.
Rárá, rárá, rárá.
Anakumullah.
Rárá. So ìyẹn ni kálukú dákẹ́ àbí kálukú fà sẹ́yìn nígbà tí rábítà ń di yọ̀bọ̀yọ̀bọ̀. Àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ mi ò wá. Ẹlòmí ò rí pé ẹ̀yìn àwọn lágbájá ló lọ ṣojú wa, wọ́n èé ṣojú èèyàn.
Níbi nǹkan tó bá ti jẹ́ sìn.
Bẹ́ẹ̀ ni, mẹ̀sùlíyà ẹni ò dẹ̀ lè ní kíní lórí ìyẹn ẹni.
Náà.
So secretaryship ní rábítà kò lè jẹ́ ìmáàmù ìlú ni ó máa mú secretaryship, torí iṣẹ́ kan wà níwájú ẹ̀ gedegbe. Ìmáàmù Odidi ìlú, ìwọ ni ìmáàmù Jamiu bẹ̀.
Tó jẹ́ kó didi ìlú.
Bàbá ṣe rábítà yóò dà gẹ́gẹ́ bí United Nations àbí African Union. Secretary General kò kí ń l'assistant. Secretary General kò kí ń l'assistant. Àbẹ́gbọ́ Assistant Secretary United Nations rí? Ẹ ní gbọ́. Assistant Secretary African Nation, ẹ ní gbọ́. Secretary General is Secretary General.
Yóò dìde pẹ̀lú gbogbo iṣẹ́ tí yóò wà lábẹ́, yóò máa ṣe takuntakun.
Àwọn sub-secretary
Anakumullah.
Lábẹ́.
Wọ́n máa wà lábẹ́ sub-secretary yẹn, kò lè di secretary general.
Ìjọ tó ń bá ti parí iṣẹ́,
Wọ́n ń tẹ̀lé lọ́nu.
Tó bá ti parí iṣẹ́ tiẹ̀, wọ́n jọ ń lọ ni.
Akramakumullah.
So secretary general òun ni, kò kí ń ṣe assistant secretary. So ìyẹn bẹ́ẹ̀. Bàbá ló wá, wọ́n kọ́kọ́ jẹ́ bàbá mú àwọn ọmọ Markaz, Sheikh Zuglul, Sheikh Abdulrazak Abdulrahman Ìwó.
Rahimahumullah.
Rahimahumullah. Wọ́n fojú wọn lé náà ń bẹ̀ pé ẹ̀yin o, iṣẹ́ yín ni. Sheikh Abdulrazak Abdulrahman kò ń ṣe ìmáàmù Ìwó. Sheikh
Mustapha Zuglul.
Mustapha Zuglul kì í ṣe ìmáàmù Ìkìrun. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Akramakumullah.
Wọ́n wá fẹ́ níjọ́ tí àwọn ìyá àgbà ṣaláìsí.
Rahmatullahi alayhi.
So wọ́n fẹ́, wọ́n wá, àwọn Markaz wá ṣe àwọn tó ń jẹ́ àgbààgbà yìí, Kirij, wọ́n wá ṣe tàbín, wọ́n ṣe jẹ́sàtò tàbín.
Akramakumullah.
Jẹ́sàtò tàbín yẹn, owó tí wọ́n rí níjọ́ náà, nígbà tó ń sọ fún bàbá yìí pé àrówó báyìí, bàbá ní kí lè wá fẹ́ fi ṣe, ẹ lọ rábítà, ẹ ná síbẹ̀.
La ilaha illallah. Sadaqatun jariyah. Kai.
Ìyẹn gan wọ́n fi dètàn mọ́lẹ̀ ni.
Allahu akbar.
Ìyá àgbà tó jẹ́ màmá tó bí
Tó jẹ́ màmá tó bí Sheikh Adam.
Radiyallahu ta'ala.
So jalsatu tàbí nìyẹn, owó tí wọ́n rí ń bẹ̀, wọ́n kò taná fẹ́, àfáwò náà tó máa pè, àbí àfáwò ló fẹ́ tí ó tún máa wá
Ní ọ̀tún wá sáfà fún bàbá.
So ẹ̀yin tẹ́ ṣe yìí àtowó tẹ́ rí yẹn, ẹ lọ rábítà.
Allahu akbar.
Owó tí wọ́n kọ́ rí pé wọ́n fẹ́ kọ́ secretariat yẹn, owó kan tí wọ́n rí nìyẹn.
Ah, ìtàn ni.
Lẹ́yìn yẹn kan tó ṣẹ̀ṣẹ̀ máa wá rí owó mi.
Akramakumullah.
Abíọ́lá fowó lẹ̀, Àríṣekọ́lá fowó lẹ̀ lẹ́yìn yẹn. So èló náà ń fi kalẹ̀ ńjọ́ náà, but owó ni 70,000, 50,000. So
Owó ni bí 7 million nísìnyí.
Bọ́n ṣe ṣe nìyẹn. Òun ni wọ́n fi kọ́ rábítà yẹn débi tí wọ́n kọ́ dé.
Akramakumullah.
Wọ́n sì ṣe àwọn foundation míì kalẹ̀ síbẹ̀ pé eléyìí gbọ́dọ̀ ní, eléyìí kó jẹ́ bí guest house, eléyìí kó jẹ́ ààyè kìíní. Wọ́n ní kí wọ́n ṣe kíní kan wá fi rẹ́ǹtì, wọ́n yìí ṣe bẹ́ẹ̀. Rábítà ò ń ṣe nǹkan tí wọ́n ń rẹ́ǹtì bọ́ta fún
Wọ́n sọ di kọ́ àmùnà sábàtì.
Ẹni tó ń ta hóróbe, ẹni tó ń ta èso, ẹni tó ń ta sìgá, ẹni tó ń ta kíní kó máa rárá wọn. Rábítà ò rí bẹ́ẹ̀.
Sọ di ọjà.
Kí wọ́n á sọ dọjà. Rábítà ò rí bẹ́ẹ̀.
Akramakumullah.
Ẹ sì lè gbé mọ́ṣáláṣí jímọ̀ síbẹ̀.
Ó ti ẹ̀dá lẹ bá gbé síbẹ̀, àmọ́ ta lẹ fẹ́ fi jẹ ìmáàmù? So ó jẹ́ orígun kan. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ni ó rọ̀ mọ́ rábítà.
Anakumullah. Kí Ọlọ́run kí ó járí bàbá pẹ́.
Ní abẹ́ èyí tí bàbá bá yẹn jẹ́ lọ́kọ́ jẹ́ kárí bàbá Mudiru Markaz pẹ́ nípa rábítà yìí. Iṣẹ́ takuntakun tí Mọ̀lánà Sheikh Adam ṣe ń bẹ̀, àá máa ń gbọ́ níta, kódà ibi tí wọ́n ti so tọrọ lẹ́ẹ̀kan tí bàbá yàn wá tẹ̀lé àwọn tí wọ́n lọ bẹ̀. Kò sẹ́dá tó sọ̀rọ̀ nínú kọ́ àyẹn, wọ́n ń fi ọlá Sheikh Adam hàn pé Sheikh Adam lọ́nà fi ṣe sábàbí oríire yìí. Èèyàn ṣe lè wá ṣiṣẹ́ takuntakun báwọn, àkọ́kọ́ owó tí wọ́n rí ń bẹ̀ pa fẹ́ fi ṣe nǹkan bẹ̀, owó inú ilé náà ló tún jẹ́. Kí ló sọ Sheikh Adam di sẹ́kẹ́tìrì? Táwọn òríra wọn nírọ̀ yìí sùnjọ́ náà pé èmi ni mo dálẹ̀, ẹnìkan kan ò ló ṣáájú wọn, ẹnìkan ò sì kílẹ̀ rẹ̀, àwọn Ọlọ́run ní kí ládàá yóò gbọ́wọ́ wọn. Àwọn tí wọ́n jẹ rọ̀ yìí sùnjọ́ òun ta ló yàn wọ́n, kí ló sọ wọ́n di rọ̀ yìí sùn? Ṣé Sheikh Adam wá kó sábẹ́ àṣẹ tiwọn náà tí wọ́n ń pàṣẹ lédi Sheikh Adam gẹ́gẹ́ bí olùdásílẹ̀ táwọn sì jẹ́ sẹ́kẹ́tìrì ìjọ náà?
Secretary òun lẹ̀mí ẹgbẹ́. Bàbá ò jẹ́ president.
General.
Ẹ̀hẹ́n. Torí bàbá ò kí ń ṣe ìmáàmù ìlú. Bàbá ò kí ń ṣe ìmáàmù ìlú. Gbogbo ẹni tó dẹ̀ wà ń bẹ̀ tí bàbá fi dálẹ̀ tán lọ pè wọ́n kiri.
Bàbá ní wọjú ilé pé kálukú.
Bẹ́ẹ̀ ni.
Ah ah.
Kódà
Allahu Akbar. Allahu Akbar.
ẹ má jẹ́ kí n sọ ọ̀rọ̀ ẹ.
Akramakumullah.
Ẹ̀hẹ́n. Àwọn Imam Bangbọ́lá, Imam Abẹ́òkúta nísìn, àwọn náà ń wa bàbá láwọn àsìkò yìí.
Damallahu hayatahu.
Wọ́n délùú míì tó já sí pé níbo ni ìmáàmù ìlú ń kọ́ tán ni ó lọ oko ẹmu. Oko ẹmu. Oko ẹmu báwo? Ó lọ dá ẹmu.
Àwọn níbi ń ṣòwò ní.
Òun ló ń ta. Òun sì ni ìmáàmù ìlú.
Kò lóko lásán, oko ẹmu.
Oko ẹmu ni.
Ìmáàmù òun mú ganu.
So ká lè mọ báwo ló ti rí níjọ́ náà.
Níjọ́ náà. Lè mọṣẹ́
Allahu Akbar.
Kí ni bàbá dẹ̀ ṣe láwọn àsìkò yìí?
Iṣẹ́ kékeré kọ́.
Ọmọ Ìlọrin ni bàbá.
Náà.
Yes, ọmọ Ìlọrin ni wọ́n. Wọ́n gbé rábítà yìí, wọ́n gbé lọ Ìlọrin jọ́ kan. Ìpé ó yá, ẹ̀yin ìmáàmù gbogbo yín ẹ ká lọ, gbogbo wọn dẹ̀ tẹ̀lé wọn. But Ìlọrin ò lè gba rábítà. Kí ìmáàmù Ìlọrin kó wá jẹ́ mẹ́mbà rábítà tí ò ní jẹ́ Raísù.
Kò lè possible.
So iṣẹ́ ibẹ̀ yẹn fáṣàlùbà. So ní Ìlọrin ò ṣe sí ní mẹ́mbà rábítà.
Ní wà lábẹ́ ẹnìkan.
Ẹ́
Ní wà lábẹ́
Ní wà lábẹ́
kò ní wà lábẹ́ ẹnìkan. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹni kò sẹ́kítírì òun lẹ́mí.
Ipò Sẹ́kítírì òun lẹ̀mí. Bàbá ló mọ àníyàn táwọn fi gbé, táwọn fi pè àwọn àfáà yìí, àwọn ìmáàmù ìjọ.
Allahu Akbar.
Àwọn táwọn tán bá tún kọ́ ń kíw dáadáa tí wọ́n wá Markaz.
Wọ́n máa mọ hádà fún wọn.
Bàbá kọ́ ẹlòmíín kíw kò wá Markaz o. Bẹ́ẹ̀ ni.
Tó ń jọmọ kí òun àmọ́
tó ń jọmọ kéwú wọn, but kò wá Markaz rárá rárá.
Inú wọn Alhaji bí ó bá kú.
Sadruddin.
Alhaji Sadruddin bí ó bá kú.
Rahimahullah.
Kò wọ búlù, kìí ṣe pé kódà kan tó dá Markaz lẹ̀ rárá rárá.
À ń gbọ́ lálàkọ́kọ́ báyìí.
So ìyẹn Bẹ́ẹ̀ni, tàbá ka Alhaji bí ó bá kú bẹ́ẹ̀, á ka Ìmáàmù Gbọ́ra lẹ́lẹ́kejì ẹ́.
kọ́lọ́n túbọ̀ lékún ẹ̀mí gígùn yín sá.
So bàbá Jọ́sẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yìn bàbá Túndé Jọ́sẹ̀. So Fẹ́mi Òkúnnù, bàbá Fẹ́mi Òkúnnù, kọ́lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí wọn.
Wọ́n ti wà kí sọ de former VC lọ́sùn.
Ah, no. Ìyẹn ò sínú mi. So àwọn wọ̀nyí ọmọ kéwú bàbá ni wọ́n, but wọ́n ń ṣọmọ Markaz, torí wọn tí dá Markaz kalẹ̀ láwọn àsìkò wọ̀nyí. Ìgbà tán dá Markaz kalẹ̀, àkọ́kọ́ ọmọ Markaz ní Sheikh Raji.
Adamallahu hayatahu.
Sheikh Raji dẹ̀ wọ́n dé Sanarabia kí Sheikh Zoglolu tó wọlé. Ọgbọ́.
A'anakumullah.
Sheikh Raji dé Sanarabia
Kí Sheikh Musa Zuglul
kó tó wọ Sanawula.
Akramakumullah.
So bó ṣe wà ní ẹ.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́, àlékún ẹ̀mí gígùn àtàláfíà ara kọlọ́n kó túbọ̀ bá ṣe fún bàbá láyége. Bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori tí wọ́n dá gbogbo orí parí kalẹ̀, tọ́lọ́run wá jẹ́ kó kú, Ọlọ́run bá ṣàlékún kẹwọn. Bismillahi kúlúwọ́lá. Mọ̀lánà Mudirul Markaz, àlékún àláfíà, àlékún ẹ̀mí gígùn kọ́lọ́n kó máa bá ṣe fún wa. Laqad ja'akum li-ilafi wa laqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan
innaka antal wahhab.
Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داء بالدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا.